Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kéré náà ayé tó mọ̀. Ọmọ ta òun dàgbòrò rú iṣẹ́ tó máa gbaṣẹ́ yẹn lọ.
Ẹ jẹ́ kó kálá bẹ́ẹ̀.
Ẹ kó kálá. Kó kálá rẹ̀.
Bọ̀bọ̀dà.
Sókè. Pẹ̀lẹ́. Zẹ, ó tó tẹ̀lé náà. Ṣé fóònù ẹ̀ ló fi Jẹ́ gbogbo àwọn.
Ó ti ṣá, ó ti ṣá.
Oya, are we set? So tell them we are going now.
Zazu, wetin happen? Why you come there? How far na, how na movement? Well done, how far you dey?
Ìgòjì bójú sàsún náà o.
Ẹ kàn já wind up náà.
Ìgòjì bójú sàsún náà wá wá káàrin sàsún.
Àlójú yín náà ni. Ẹ wind down náà, kí wọ́n lè mọ̀ pé ilẹ̀ wà ní fótó pé àlọ́ ló
Nínú ọ̀pọ̀ jẹ́gbó.
Very difficult task for me to beg our culture here. The fact remains, we don't speak English at this Imperial Palace. But for the benefit of this visit, it is highly important that we speak English to be able to bring some of the cultural values and the cultural developments of
Hello, daddy.
Ilé Ifẹ̀ la wà, ó ṣáà ti.
Kí ni máa Ilé Ifẹ̀? Kí ni máa Ilé Ifẹ̀? Kí ni máa fàájà Ọ̀fà wà o?
Àkóìkì.
Kí ni máa fàájà Àkóìkì?
Please, please let everyone step back.
My bad. My bad.
Please, others, you can please step to your seat, please.
Àrólé Oòduà. Ìdí arìnkílẹ̀. Lórí aládé òkìrìkìrìbì.
Move back, move back, move back, move back, move back.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.